Right, SLM Clan. Well, Imisi's mother, of course, again, as yeah, she's come out to state one or two things, right? From what you're saying, she's saying that according to what has been said, right, that she didn't say anything to bash Imisi from her video that was watched yesterday, right?
Yeah.
But people believed the story she said about her, you understand, right? So people believed the story that Imisi said about her mother or whatever, you understand, right? That people believe that, right?
Mm-hmm.
But according to her, that she never bashed her in any way, you understand, right?
Yeah.
She didn't say anything to bash Imisi, you understand, right?
Mm-hmm.
Good. She further said that Imisi must come out to clarify it. You understand, right?
Mm.
So, in other words, when you say something, when you talk about one or two things that happened, aside evidence, yeah, provided there's not any evidence, right? Come out and clarify what you're talking about.
Mm.
You understand, right? So she's saying that Imisi needs to come out and clarify, right?
Mm-hmm.
Of course, she further still said that she asked her mother.
Mm.
Before she asked her mother, she said that she never chased Imisi out. She never kicked her out at the age of 12.
Mm.
You understand, right?
Yeah.
That she asked her mother, she asked her sister, and they said nothing of such ever happened. That everything was, yeah.
Mm.
So in other words, it's given that her words against Imisi's words is given like probably talking about maybe Imisi is lying. You understand, right?
Mm.
Because at the end of the day, she's saying she needs to come out and clarify it. Even if it's about 2 seconds or 5 seconds, come and sit down and clarify what you're talking about. If you said she chased you out or kicked you out or whatever, come out and clarify.
Yeah. Mm-hmm.
So it's given at the end of the day, still people are still saying, I know she also said that Imisi was never, yeah,
Yeah.
right, that she wasn't, yeah, in any way.
Mm-hmm.
So SLM Clan, yeah,
I feel like she was basically saying that everything Imisi said in the house was a lie.
you understand, right? So that's what she's saying.
Yeah. Yeah.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Èmi náà ni mo tún wá again. Tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú. Ní àná tí mò ń bọ̀ látọ̀dọ̀ ọ̀rẹ́ mi, àwọn ladies méjì kan wọ́n wo fóònù wọn, wọ́n rí ibi tí mo ti sọ̀rọ̀ lórí TikTok. Ṣé mo bú Ìmísí ń bẹ̀ lánàá ni? Mi understand. Ṣé mo bú ni? Mo ò bú, mi ìsọ̀rọ̀ tó wà against ẹ̀. Kò sí nǹkan tí wọ́n sọ tó pé ìyá òṣì ni wọ́n rí mi o. Ìyá òṣì kí ló ń bọ̀ta ẹni tó lọ́mọ ẹ̀ jáde ní 12 years? Ṣó lẹ́nu ọ̀rọ̀ ni àwọn ìyá wọn yọ gbé kúrò ìkànnì kó sùn ẹ̀, ó ní jẹ́ káwọn gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kò sọ̀rọ̀ lẹ́nu àwọn ìyá yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ní nǹkan tí mi ń ṣe, ó better kí mi sí lọ jáde o. Torí mi ò mọ̀gbà tí mo lè jáde ní 12 years. Mi ò mọ̀gbà tí wọ́n rape ẹ̀. Mo béèrè lọ́wọ́ mọ́mísí mi, wọ́n láwọn ò mọ̀. Mi ó lóun ò mọ̀. Mo dẹ̀ tún ìtorí ẹ̀ ìgbà tí mo lọ bá tí àwọn big brother ní kí n dúró tì í. Mo fẹ́ rí i. Mo kò fún mi ní chance 5 minutes, 5 seconds ká fi jọ jókòó sọ̀rọ̀. Á lóun ò ráyè. Ó ní nǹkan tí mo rí bẹ̀ tó fi ní kán lé mi jáde náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyá ọmọ ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n kó lọ sọ síta, kó jẹ́ káwọn èèyàn mọ̀ o. Torí nǹkan tí mi ń ṣe tó ti torí ẹ̀ tó ń gbé embargo tí ò ń ṣe tèmi, tó ń lẹ òkò fún mi káàkiri. Èmi ò lé Ìmísí jáde rí 12 years o. Èmi ò, mi ò lé Ìmísí jáde rí. Ọpẹ́yẹmí mi ò lè jáde rí. Mi tiẹ̀ lọ́mọ mi kankan jáde rí. Mi ò lé wọn jáde rí. Ọlọ́mọ àsọmọ wa dọ̀tá wa. Mi ò lè jáde rí torí mi ò tiẹ̀. Ọ̀rọ̀ yẹn ó ń ṣe mí látó ní I will never forgive you, my mom. Ó ń jẹ́ nǹkan tó ń bà mí inú jẹ́. Bọ́dẹ̀ ṣe ń gbé mi ṣépè lójoojúmọ́. Tí mò ń gbọ́ èpè yẹn máa pè, ó ní kí n kúrò lórí Instagram. Ó ní kí n má lọ sórí Instagram. Mo ní mo ti gbọ́, fine. Ó ní má lọ sórí Instagram, ìjó yọjú, ìjó ó jẹ́ kí n mọ̀. Ó tún yàmọ̀ sọ fún mi pé ṣé torí tèmi lòun ṣe lọ sí Big Brother ni tí mò ń pariwo kiri. Ó ní mò ń pariwo. Ó ní ṣé àdúrà tèmi ló gbóhùn débẹ̀? Mo mọ̀ pàdúrà mi kọ́ ló gbé débẹ̀. Ó ọ̀rọ̀ tó sọ fún mi lánàá pé mò ń ranjú nítorí owó tó fóun, mo kàn ń ranjú lásán ni. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, ṣé mo béèrè owó lọ́wọ́ ẹ̀? Lóòótọ́ ó fún mi ní owó, ó fún mi 150, ó fún mi 50,000.
Ǹjẹ́ mo béèrè owó tẹ́ ń pariwo owó tó ń pariwo pé ìyá ẹ̀ ń béèrè owó, ìyá ẹ̀ béèrè owó? Owó wo ni mo béèrè lọ́wọ́ ẹ̀? Tí bá béèrè owó lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí òbí, ẹ̀tọ́ mi ni mo lè sọ fún pé ọmọ pé fún mi ní nǹkan báyìí, mi ò ní. Mi ò mọ̀ pé ọmọ máa padà fi mí ṣẹlẹ́yà tó máa máa sọ síta. Mi ò mọ̀ o, tó bá jẹ́ mo mọ̀, mi ò ní dánrú ẹ̀wò láṣàkódé lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá mi bẹ̀ẹ́ gbogbo ọkùnrin àtobìnrin, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìmísí mo wẹ̀. Tí bá béèrè owó lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí òbí, ẹ̀tọ́ mi ni mo lè sọ fún pé ọmọ pé fún mi ní nǹkan báyìí, mi ò ní. Mi ò mọ̀ pé ọmọ máa padà fi mí ṣẹlẹ́yà tó máa máa sọ síta. Mi ò mọ̀ o, tó bá jẹ́ mo mọ̀, mi ò ní dánrú ẹ̀wò láṣàkódé lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá mi bẹ̀ẹ́ gbogbo ọkùnrin àtobìnrin, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìmísí mo ò wá owó ẹ o, mo ò nídìí owó ẹ o, mi ò jókòó tó owó ẹ o. Ọlọ́run tí mo sìn mo fi bẹ̀ yín o. Gbogbo àwọn tó dẹ̀ ń gbé mi ṣépè náà, ẹ lọ béèrè lọ́wọ́ mi sí fúnra yín o pé ìgbà wo nìyẹ́ ẹ lè jáde o, ibo ni mò ń gbé gbà, ibo ló ń gbé, ibo la jọ ń gbé tí mo ti lè gbé jáde. Torí mo sọ fún wọn, mo ló sì kù níkùn mi. Ó sọ, ó pe ọ̀rẹ́ mi kan yẹn bẹ̀rẹ̀ sí í gbé mi ṣépè lórí WhatsApp. Ó ní pé ǹjọ́ òun lè jẹun ọmọ, pé gbogbo ẹ̀ ló ti ṣàlàyé fóun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní mo gbọ́kùnrin lọ sí hòtẹ́ẹ̀lì, kò sí nǹkan tó sọ. Wọ́n ní mo gbọ́kùnrin lọ bá lóòtẹ́ẹ̀, òun ló ṣe lé mi jáde. Mo dúpẹ́. Nǹkan tí ò ṣẹlẹ̀ tẹ́ ń ròpù mi, tẹ́ ń rò mọ́ mi, Ọlọ́run á ṣẹ̀san. Bíbélì tí mo gbé dání yìí dẹ̀ máa ṣẹ̀san. Nǹkan yìí náà tún máa wá ṣẹ̀san. Torí tó bá ń ṣẹ̀san, èèyàn lè má rí. Ṣùgbọ́n á wà lára ẹni yẹn, á dẹ̀ wà lára ẹni tí ó ń ṣẹ̀san fún, àti láàárín òun àtọlọ́run tó jọ dá wa. Nǹkan téèyàn ò bá rí kéèyàn máa sọ. Wọ́n ní Yorùbá ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ti ń gbé mi ṣépè. Bóyá ó ṣe content ìbọn ẹ̀sìn, ọmọ ń fi mí ṣe content ẹ̀sìn. Mo bẹ̀ gbogbo abiyamọ ayé o, ọmọ yóò ní fi yín ṣe content ẹ̀sìn o, kò ní fi yín ṣe content ẹlẹ́yà o. Èmi ò mọ̀ pé èèyàn tún fi ìyá ẹ̀ ṣe content ẹ̀sìn o. Débi pósẹ̀ tí wàá ń sọ pé mo bí ìyá òun bímọ 10. Ẹ jọ, ṣé mo kọ́ àwọn ọmọ mi sọ́dọ̀ ẹ̀ tí bá tiẹ̀ bí 13? Emmanuel tó lọ kí ẹ, mo ti ní kó máa bọ̀ nílé, òun ló ní kó máa bọ̀, kó kí n jọ Emmanuel máa wà lọ́dọ̀ òun ṣẹ̀ṣẹ̀ ni. Tí tọmọ àkọ́bí mi ọkùnrin bá wà lọ́dọ̀ ẹ̀ tó ṣẹ̀ wá ń fi mí tún fi máa wà ń live pé mo bí 10. Mo lóòótọ́ mo bọ́kùnrin, mo bóbìnrin, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní pa gbogbo wa lẹ́kún. Ọjà tí mo ń ṣiṣẹ́ Olúwa, òun ní mi ì tọrọ owó lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ ń ta kóló, mo ń tọ́ ọmọrogùn, mo ń todó. Òun náà ti sọ pé ọmọrogùn tí mò ń ta rèé lẹ́lẹ́ yìí. Inú ibi tí mò ń gbé nì, mò ń mánéjì ara mi. Mi ì ní pé kó fún mi ń píìnì. Mi ò tọrọ owó lọ́wọ́ ẹ̀. Tó bá fún mi, ẹ̀tọ́ mi ni. Tó bá fún mi, ẹ̀tọ́ mi ni màá gbà. Tó bá fún mi, ẹ̀tọ́ mi ni. Ṣé mi ò rú sínú fóṣù 9 ni? Ṣé kò mọmú láyà mi ni? Ṣé kò jáde lójú òbò mi ni? Ṣé mi ò pọ́n sẹ́yìn ni? Mi ti ẹ̀ ṣé bí mo ṣe bí ni mo yọ́ sílẹ̀ nú ẹ̀jẹ̀ ni mo sá lọ ni? Ṣé bí mo kó wọn lọ? Ṣebí bàbá wọn ló gbà, bàbá wọn ló gbà wọn. Ṣé bí mo kó wọn, ṣé mo wá tún fi wọ́n lẹ̀ náà bẹ́ẹ̀ ni? Ṣé mo fi wọ́n lẹ̀? Ṣé bẹ́ẹ̀ náà mo dájú tó ni? Ṣé bẹ́ẹ̀ náà mo jọ́dájú abiyamọ tó ni? Bíbélì ní ìpìlẹ̀ ìbẹ̀rù Olúwa, òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n o. Gbogbo iṣẹ́ wa tí a ń ṣe, gbogbo ìwà wa tí a ń wù. Ẹ jẹ́ ká máa ṣọ́ra nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa wá sí dájọ́. Ohun gbogbo ohun ìkọ̀ọ̀kọ̀, ire tàbí ibi. Gbogbo iṣẹ́ wa àtọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, gbogbo ẹ̀ ló sì máa ṣòdiwọ̀n ẹ̀, ló máa ṣòṣùwọ̀n ẹ̀ fún wa. Ẹjọ́ omi gbóná lẹ́jọ́ kéèyàn tó dá sí kó rò dáadáa. Kẹ́ tó tàpá wọnú ẹbí ẹlẹ́bí. Ẹ kọ́ rò pé ṣọ́rọ̀ tí mo fẹ́ dá sí, èpè tí mo fẹ́ sọ yìí, ṣé kò ní tabálé, kò ní taboko? Torí èmi náà bí ọkùnrin, èmi náà bóbìnrin, obìnrin tí wá lèmi náà tí mo fẹ́ dá sọ ẹjọ́ ẹ lọ́jọ́ yìí, ṣé kò ní yí lé mi lórí?
Ǹjẹ́ ẹ mọ̀ pé èmi ò lé Ìmísí jáde? Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣépè fún mi. Èmi ò mi ò lé Ìmísí jáde rí o. Lóòótọ́ lọ gbé lọ́dọ̀ mọ́mì mi. Mọ́mì mi dẹ̀ lọ wá bẹ̀ mí wípé kí n fún àwọn kó wà lọ́dọ̀ àwọn. Mi ì dẹ̀ gbọ́ rí, mo ò dẹ̀ fi sílẹ̀, mo dẹ̀ ń lọ síbẹ̀ time to time. Oníbàárà Ọlọ́run ni mí tòótọ́ o, mò ń tọrọ lọ́wọ́ Ọlọ́run ni o, ṣùgbọ́n mi ò yó, ebi ò pa mí, mi ò dẹ̀ tọrọ jẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Gbogbo nǹkan tó ń kálukú wa bá máa dá sínú ọ̀rọ̀, kó mọ nǹkan tó máa dá sí, torí ẹjọ́ lágbára. Ojoojúmọ́ lèmi fi ń sunkún ọ̀rọ̀ yìí o, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé mi ṣépè, ṣùgbọ́n ẹkún ti dópin inú ayé mi, òṣì ti dópin inú ayé mi, ìyà ti dópin, wàhálà dẹ̀ ti dópin. Èmi ò ní rí dààmú mọ́. Gbogbo ẹni tó bá ro ibi rò mí, èmi ò tún, ó ní èmi kò tún rí ibi mọ́. Ibi ò ní wọlé wá bá mi. Àwọn ọmọ mi tó náà wà lọ́dọ̀ òun, àwọn ọmọ tèmi wà lọ́dọ̀ mi, ọmọ méjì wà lọ́dọ̀ mi bíbà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́, ó ṣe gan-an. Thank you very much. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọpẹ́yẹmí. Mi ò nílò owó ẹ o, owó ẹ àtòólò, mi ò fẹ́ owó Ọpẹ́ o. Ẹ ṣé gan, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Right? You hear it yourself. Like I said, Yoruba Cinema Clan members, so you to further, yeah, dissect more, right? But I mean, that's what she's saying. So if she's able to state one or two things this way from our own end, about Imisi needing to clarify major things, because at the end of the day, it's quite crazy if someone would say this and it never happened, right? But she is saying that, yeah, she needs to come out. In other words, it's giving two ways about this, that Imisi is lying, according to what she's stating, right?
Yeah. Mm-hmm.
And of course, away from that, that's of course, some people on TikTok have to like, take it upon themselves to have a meeting. Of course, one of them had to lash out about the whole matter. And it's just quite crazy that this person, well, hear it for yourself as some clan.
Yẹn nìyẹn. Nígbà tó ń jẹ́ wá jiná tán, wọ́n wá ń bọ̀. Ṣé oúnjẹ bẹ́ẹ̀, ṣé èèyàn lè fọkànbalẹ̀ jẹ oúnjẹ bẹ́ẹ̀? Kò possible. Kò possible kíyàn lóun fẹ́ jẹ irú oúnjẹ bẹ́ẹ̀ yẹn, kò possible. Àwọn èèyàn ọkọ àwọn gan ṣì ń wò níran ni, because òun kò kí ń ṣe, kò tún ṣe ìyàwó gidi nínú ilé ọkọ. Kíyàn wà kó bímọ 10, ṣé obìnrin gidi náà nìyẹn náà? Ó bímọ 10 fọkọ mẹ́rin,
Wọ́n mọ̀ pé tọ́kì máa dàbí
ó sì tún ní gut. Ọkùnrin mi ló tún gbé lọ sí Multi Choice tí wọ́n fẹ́ máa kiss ara wọn níbẹ̀.
Yeah, she said it.
Gbogbo ẹ̀ làwọn bá sọ, but she will never listen.
Ọkọ mẹ́rin.
Ó ní ọ̀gá tẹ́lẹ̀ kò kí ń gbọ́rọ̀, kó tó bá fẹ́ ṣe ló máa ṣe. Gbogbo yẹn kàn ń blame ọmọ yẹn online ni, wọ́n kàn ń blame ẹ̀ ní. Ìyá mi sí ò wà ní position láti ní òun jókòó nípò fẹ́ jẹun ọmọ, because kò ṣiṣẹ́ lórí àwọn ọmọ yẹn, lórí gbogbo wọn pátápátá from A to Z, kò ṣiṣẹ́ lórí wọn. 2 years, ó lè máa fojú kan ọmọ tó ọmọ yìí, particular èmi sí, ó lè máa fojú kan. 3 years, ó lè máa fojú kanra wọn. For 5 years ni ò fi rí ọmọ yẹn, but tó máa padà tún rí bíbọ̀ ẹ̀ ló ti lọ rí. So ṣé kí wá ló wá ń sọ tó lóun fẹ́ jẹun ọmọ, tó wá tó ń wá tó ń sọ̀rọ̀ láti àná? Tó bá yẹ pé àwọn aládùúgbò wa rí ní àná ni, everybody come out, wọ́n fẹ́ nà, because she came to our street yesterday. Ó tún lọ sílé àwọn mummy Díọlá yìí, same ìyá Díọlá tó help ọmọ ẹ̀ lọ sí Big Brother. Wọ́n tó mọ bí ọmọ ẹ bí ò mọ bí ọmọ ẹ ṣe dé Big Brother, ó lọ sílé wọn náà, ó tún lọ pariwo náà níbẹ̀. What is our problem? Kí ló wá? Kí ni nǹkan tó fẹ́? Àwọn ọmọ yìí jẹ́ à ń fún ní nǹkan, ọmọ yìí ń ṣe ẹ̀tọ́ fún, ó ń fún ní owó, ó ń fún ní everything nígbà ní every time lẹ́gbàá tó ọmọ yìí tó ti win ní kó tó win ní. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, àwọn yóò sì máa kọ́lẹ̀ àwọn tó pé báwo láàárín òun àti ìyá títí ẹ̀ fúnra ẹ̀, báwo ló ṣe rí? Because òun sọ̀rọ̀ nípa ọmọ kan, ó lè olójú kòkòrò, òun ni Rashida, ó lè olójú kòkòrò. Ó ń jẹ́ Francis, ta ló ń jẹ́ Francis? Ó bímọ 10, ó bímọ 10, pẹ̀lú ọkọ mẹ́rin, ó tún gbé fifth one, ó tún gbé káàkiri, ó tún gbé lọ sí Multi Choice.
àwọn ó jẹ́ pé àwọn onígbò yìí.
Ibi tá ti ṣàmàlà fún ní àdúgbò, ó tún gbé, ó tún ní gut ibi tí ní ilé àwọn bàbá ọkọ ẹ̀ wà, ó tún gbé ọkùnrin níwà síbẹ̀ ibi tá ti ṣàmàlà fún.
Madam.
Who does that?
Wò láwò sunkún owó rẹ̀ láwò rẹ̀ rìn. Ọmọ ẹ̀ first born tó jẹ́ Dami, tó ọmọ tó lọ bá àmì sí nínú Big Brother, òun àtọmọ yẹn báyìí, ọ̀sùn àtòru ni wọ́n gbọ́dọ̀ pàdé.
Lọ fàáfàá.
Wọ́n tí mo fẹ́ sọ nìyẹn o. So káyọ̀ tó wà lọ́wọ́ social media kọ́ mọ̀ nǹkan tó máa sọ, kọ́ máa blame ọmọ yẹn rárá, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ọmọ yẹn tó ti go through nílé ayé ẹ̀ bó ṣe wà, tó bá pẹ́ lómi ni ó máa kú sí ni. Bọ́ Ọlọ́run tó sì ní ó máa ní ó ní ẹ̀mí ẹ̀ lò nípa ó máa débi ògo ẹ̀, òun ló jẹ́ kán ẹ̀mí ọmọ yẹn yìí wà láyé. Àwọn tó yẹ pé ó go an errand for everybody ní Àpá Road. Tẹ bá ti tẹ ìmísí bóyá ìwà yẹn, ó jẹ́ ọmọ tó yẹ pé ó ní respect, ó dẹ̀ ní ìwà gidi. Tẹ bá ti ní Ìmísí, come and do this thing for me, ó máa ṣe fún yín with happiness, pẹ̀lú ìyára àti gbogbo ló máa fi ṣe fún yín láti lè fìdá rẹ̀. Ọmọ ẹni lọ sí school fúnra rẹ̀ náà. Níbo ni wọ́n wà ń gbà yẹn?
Very well. Ẹ ti sọ mind mi bá.
Ibo ló wà ń gbà yẹn? Òun tó kó káàkiri, òun ló ń ya òun from one house to another, tó ń lọ́kọ kiri. Pẹ̀lú bí gbogbo situation Nàìjíríà ṣe ló ṣe náà wà tó yìí, ṣó yẹ kíyàn ní ayé tàwa yìí, ṣó yẹ kíyàn tí òun bímọ, ó bímọ kọjá mẹ́ta, tó wá bímọ dórí 10? Wọ́n lọ fẹ́ cater fún wọn. Àwọn abèrè lọ́yàn pé àwọn tó ṣì wà tí wọ́n wà pẹ̀lú ẹ̀ náà ní sí tó jẹ́ àwọn kéékèèké, èyí tó jẹ́ first one tó jẹ́ Dámilọ́lá yẹn, òun ló yìn cater fún àwọn ọmọ yẹn. Wà ló ń ṣiṣẹ́ ìránṣẹ́. Ṣé iṣẹ́ ìránṣẹ́ ni kíyàn máa ṣiṣẹ́ ni? Ní ìránṣẹ́ ni kíyàn máa ṣiṣẹ́. Wàá máa jà, wàá máa bẹ́ ìbọ̀dì jà, wàá máa pariwo. Bóyá ìwà gbogbo ẹ̀, bóyá ìwà yẹn bí kọ́mọ yẹn kó ti owó yẹn, bó ṣe jẹ́ owó yẹn kó pín sí méjì, kó gbélé lọ́wọ́ ni. Gbogbo ní àjẹpẹ́ lọ láti ibẹ̀ lóde wọ́n ti ń tì gbogbo àwọn ọ̀rẹ́ òṣì tó ń kó káàkiri, ibẹ̀ náà ti ń tì, because tí wọ́n bá jẹ́ èèyàn gidi ni. Because bẹ́ẹ̀ mi ṣe wà yìí nísì, mo bá sọ̀rọ̀, ó jẹ́ ti fi mí ṣe fídíò ní alẹ́ yìí méje tí mo ti block ẹ̀ tí mo ní bá sọ anything mọ́, because kò ń ṣèyàn jẹ́ pé èèyàn kí èèyàn máa bá sọ̀rọ̀ tó máa gbọ́ òun mo fẹ́ bá ṣe bọ̀. Eléyìí kò ń gbọ́rọ̀, kò ń gbọ́ advice. Àwọn tó ṣe é lóore, ó wá sọ wọ́n di bí irú Díọlá yẹn. Ó lọ sílé ìyá Díọlá yẹn, ó ló ń pariwo ní àná. Díọlá ní kò jẹ́ kó rí ìdì mí sí o, kò jẹ́ kó ṣe kinní kan. Àwọn kí lórúkọ ẹ̀ níjọ́ tó máa gba prize giving day, I was there. Èmi ni mo gbé aṣọ òkè dání báyìí tí mo kọ Ìmísí Olúwa ìjọba 606, tó ń parọ́ pé òun lòun ní ẹ̀ ọ sọ fún òun ní 4 o'clock. She's lying. Ìyá ọpẹ́ ń pa irọ́, gbogbo ẹ̀kẹ́ báyìí irọ́ ni, irọ́ ti bà títí ẹ̀ jẹ́. Àwọn ọmọ ẹ ti sọ fún láti jọ Friday. Ó wá sọ́dọ̀ mi ní Èkó ni mo ti ń tajà níjọ́ Friday. Aṣọ tó wọ̀ yẹn, àjọlọ́ra níjọ́ Friday ni, tó sọ pé wọ́n ṣẹ̀ sọ fún òun ní aago 4. Jáde tán fún, bá fẹ́ jáde tán fún, gbogbo ẹ̀ máa dàrú lórí social media, but I won't do that just because of that girl. Torí ọmọ yẹn, ojú ẹ̀ ti rí tó, ó ti jẹ̀yà tó bọ̀. Ìyá ọ̀fẹ́ jẹ́ kí ọmọ yẹn kó jókòó, kó fẹ̀yìntì, kó gbádùn owó ẹ̀. Owó, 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 owó ń gbà, owó, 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 every time, owó ni, owó ni, owó ni. Ó like owó ju àwọn ọmọ ẹ̀ lọ. Wọ́n á bọ́ síta, wọ́n á ṣe fídíò, wọ́n ṣe fídíò oríṣiríṣi, wọ́n ṣe fídíò oríṣiríṣi. Ó kó fún ẹ 150,000, ó fún ẹ ní kí n ó bẹ́ẹ̀. Wọ́n máa ń parọ́ o. Owó tí ọmọ yẹn tó fún ní ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀yìn, ₦300,000 ní ọmọ yẹn fún. ₦300,000 ní ọmọ yẹn fún. Màmá tó bí tó yẹ pé grandma ẹ̀ tí ọmọ yẹn máa ń dárúkọ nínú house, ọmọ yẹn lọ gbalé fún màmá yẹn. Òun ló ń bí nínú, òun ló ń bí nínú. Ọ̀rọ̀ yìí kù nínú ẹ̀ tó fẹ́, ọ̀rọ̀ ló wà nínú ẹ̀ tó fẹ́ sọ. Kó bọ́ síta, kó wá sọ bí àgbà ń gbọ́ gbogbo àmọ́ jáde tán fún. Olè, olè, gold digger, she's a gold digger. Òun ni àwọn sọ̀rọ̀, gbogbo yẹn kò sọ̀rọ̀ sọmọ yẹn náà social media pé ìyá ẹ̀ ní ìyá ẹni tó bá bímọ, tó bá tọ́jú ọmọ ló máa jèrè ọmọ. I rest my case o.
Ah, thank you.
Yeah.
Seriously, this case is getting out of hand, to be honest.
Well, all right, because it's just so crazy that people were saying that, according to what the person said, the person was saying that she said that Imisi's mom is lying, that Imisi isn't taking care of her, whatever, that Imisi, Imisi's mom is lying, whatever, that's lying, that Imisi isn't taking care of her, right?
Yeah. Mm. Mm-hmm. Yeah.
That because Imisi recently sent her 300K last week, but her mom said Imisi only gave her 50K.
Mm-hmm.
You understand, right?
Yeah.
That she mentioned Imisi's mom is selfish or whatever, that and loves money too much.
Mm-hmm.
That she's very angry because Imisi rented an apartment for her grandmother that she lived with and not for her.
Mm-hmm.
So she's out fighting everyone, including yeah, whatever, whoever they call Diola, right?
Yeah.
And that helped Imisi go for the BBN show.
Yes. Do you remember now? The person that came during the time their family members came.
Yeah, when she was in a cubicle, in a box, glass box.
Yes. Yes.
All right, so that's Diola.
Yeah.
Okay. That she also said that Imisi's mom doesn't take care of Imisi's younger siblings that are still small, that is her first child that is taking care of them. So in other words, they're saying that that person that you heard on whatever, on TikTok or Meet or whatever, they're saying that, yeah, this is what this person was saying, right?
Mm-hmm. Mm-hmm.
And the person, of course, said that it said that all what her mom have been saying is a big lie.
Mm-hmm.
She's close to her and she didn't take care of her children at all. That Imisi gave her 300K recently, and also Imisi is a good daughter and always assists people in the neighborhood with smiles. Imisi has gone through a lot, whatever. Now, the person that is talking, who are you? Please, I need to know who you are. I mean, yeah, who?
Oh.
I mean,
They said that the person is Imisi's mother's friend or something.
not his friend.
That they were close friends or something like that.
Now, what, see, look, at the end of the day, all these things people are just like, bringing and just publicizing, that's people's business, right?
Like, it's too much.
You understand, right? So at the end of the day, like I said, you know, whatever, you know, I choose to dissect on anything, there is nothing you lots can actually, like, run about that. Because at the end of the day now, whatever is happening, please take it back indoors now and make this thing cleaner. I don't really enjoy this kind of rubbish. It's very disgusting to me.
Do you know the funny thing?
Yeah.
Do you know the funny thing?
Mm-hmm.
Imisi's mom coming out to say what she said. I understand that what Imisi said on the show.
Mm. Mm-hmm.
Maybe now she's saying it's a lie, right?
Mm. Yeah. Mm-hmm.
And it made her feel some type of way.
Mm-hmm.
So nobody now knows if this is the truth or something.
Mm. Yeah.
But like, you want to, because always adults will be like, oh, I know better than you. I know how to handle certain things than you.
Yeah. Mm-hmm. Mm-hmm.
And you made it worse.
Mm.
You made it worse.
Mm-hmm.
You keep making it worse.
Mm-hmm.
You're granting things. You're coming out. You're talking. You're making videos. You're like, do you really want to settle the matter, or do you just want people to approve what you're saying? Because the people that you're making videos for, the people that you're explaining to, do not really care about what you're saying.
Well, yeah.
They don't.
Well, for me, my own, I mean, it tilts towards a different angle because at the end of the day now, the only thing that I just picked up that I didn't really feel was the whole fact that it was leading towards a whole stuff concerning money and all right. But aside that, it's very simple that, if one party comes out publicly to state one of those things about you or anybody, you understand, right? It's only best for you to declare your name. And at the end of the day now, even if you come out and talk about how this never happened, I won't blame you because at the end of the day, it was both sides. Imisi came out and publicized certain things, and of course, she spoke about her mother, you understand, right? Whether she was asked or not, but she spoke, you understand? And secondly, now, her mother coming out to, like, say one or two things, I don't still blame the woman at the end of the day, right? Because for me, the only thing that I said was that, are you trying to reconnect deeply with her based on the fact that you want her back, or you're reconnecting with her based on the fact that it's only based on financial deeds, right? But for me, like I said, Imisi spoke on her own end. Her mother is speaking on her own end, right? The best thing is for them to come together and have a conversation. Hope you understand me, right? Because at the end of the day now, one cannot really fully fault her for her coming out to speak. Because at the end of the day now, if she doesn't speak and Imisi spoke on that, and now she's saying she needs to clarify that, now that is heavy. That is heavy. She's saying she needs to clarify. She needs to come out and say, nothing that ever happened. That is heavy. It's already giving words against words. Don't you understand that? If Imisi is saying this thing happened, and that person say that never happened, are you kidding me? This one get my thought say this thing happened. This one get my say this thing not happen. Come on now. Understand, right? So you have to still give listening ears to both Imisi and her mother.
Not just Imisi because Imisi, no. And just put the mother on the side. She needs to come out and clarify things herself and speak up.
But that's not how she started when she started.
Like I said, the only thing that I disagreed with was the fact that it was leading towards just the fact that you needed money. That was it. You understand? If you want to reconnect deeply with someone you hold dear to yourself, let it be without you trying to, like, delve deep into something else, right? But like I said, still on still, you understand? You have to still listen to the other side, right? So she's still saying whatever that happened, right?
I get that part. I get that part.
Aha. You understand? Because at the end of the day now, think about it, it still happens that most people will still want to stand on the side of Imisi because it's Imisi and because she said that story.
I get that part.
Almost everyone will want to ride on that. And of course, disregard what the woman has to say. But what if, on the other hand, it was quite different? How will you see yourselves? Huh? Please, oh, my own is that two of you or whatever, please have a closed door conversation.
But to be honest, who would even come out to say, yes, that's what I did?
What kind of thing is this? Waiting, you're not hearing what I'm saying. Provided this was done publicly from our own end on the show. And it's created more problems, right? So definitely if she comes out and try to clear her name or clear anything, I won't fault her. You understand? But the only thing different is the whole monetary stuff.
And another point is when she made that statement, that was like 0.9.
Yeah.
Why is this whole story coming out now?
Mm-hmm. I don't know. I don't know. I don't know.
Almost like a month after the show or 2 months after the show.
I don't know. Like what they are saying, like I said, the person that lashed out on TikTok meeting or whatever was talking about how Imisi's mom was as well lying. You understand, right? That she said she was sent 50K, but she was sent 300K. You understand, right? And because this person said this again, that the lady said that Imisi has been through a lot, that Imisi is a good girl and she's respectful, right? So she further said that she said Imisi's mom is a liar, that she loves money than her kids. Imisi's mom has 10 kids by 4 different men. Barely sees Imisi the eldest, barely sees Imisi the eldest Dami is the one taking care of the younger kids, right? So I don't care about your whatever, right? My own is that this thing that you're saying, as Mary said, truth be told, nobody cares. So everyone is entertainment. Hope you know, if like this person give this kind of analysis or that one, whatever, at the end of the day to come and go. If whatever you have with the people you love end up being scattered, nobody from here is going to help you settle whatever you have there. It comes from you and it comes from the other party. You understand, right? None of this is our business. If it comes to the public, whatever, people will talk about it, but nobody's eligible to come and say, oh, more this and that. I'm not, I told you, I'm not in any way to concern me. I'm not, I'm way to concern me. Go and settle one or two things. Because at the end of the day now, when the next drama comes, people fly to us and I forget your case. Until you understand that? Yeah, coming out to talk about this or whatever. Go and have one or two things to do. Or you go and settle whatever, please. This is rubbish to me. It's disgusting. It's irritating.
Mm-hmm.
Because at the end of the day, like I said, drama comes, drama goes. Another one will supersede it, and that's it. Another drama will come like to override whatever has happened to you. He said, I hope you know.
Yeah.
So simple. Everything to people is entertainment. So take out your sensitive whatever and go and settle it indoors, please.
But I just feel like the part where, okay, let's leave the whole money part thing out of the equation.
Rubbish. Yeah. Mm-hmm.
Imisi said, oh yeah, she was sent out at the age of so, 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 right?
Yeah.
And if that is the P now, and the mom is denying she never did.
Mm-hmm. Yeah.
Now she brought it to the public, which means the mother needs Imisi to clear her name on that.
Mm-hmm.
And now let's say it happened or it didn't happen.
Yeah. Mm.
How does she settle it?
Mm.
Is it that she's going to come out publicly to say, maybe both of them will just sit down and like, okay, this is what happened, this is what happened.
Mm-hmm. Mm-hmm.
Like, is that how she should go about it?
Marine,
That's what I'm saying. Like, since it's a public thing, it has to be cleared publicly.
well, whether it's cleared, yeah.
Not like the money part, because I don't think Imisi all the I don't know how to put it.
Whether, see, for me, whether it's done publicly or privately, my own is, please take your nonsense out of the media. You understand, right? Because at the end of the day, I see lots of very stupid people that claim that they understand sensitive things, but are quite stupid.
Ah, yeah, a lot.
You understand, right?
Yeah.
If you want to understand things like this, Trust me, it gets some kind of brain supposed to carry on.
Mm-hmm.
Then they say, oh, about this case, no. They are fragile people that have fragile minds that are very gullible. Like I said, have a conversation with your daughter, daughter have a conversation with you. But according to Imisi now, she said, because they told her, yesterday, they said, you know, take care of your family.
Mm-hmm. Mm-hmm.
She told them.
Mm-hmm.
She said, I take care of my people. That's what she said.
Please take care of your mom. I'm taking care of her. I'm taking care of all my family. My family is my priority. Help me great. I love my siblings so much.
Wow.
That she takes care of her family. You understand, right? That her family is her topmost priority. That's what she said. And it's quite sad that this kind of things are just happening. Like, what's in this?
Like it's crazy.
What's in this? So others are saying that, according to this person that spoke, the person is a close associate, you understand, right?
It's crazy.
So this person knows the inside scoop of what is happening, right?
Mm-hmm. Yeah.
So according to what this person is saying, that, the reason for this madness is because Imisi, of course, rented an apartment for her grandmother, which is, of course, Imisi's mother's mom.
Yeah. Mm-hmm.
So according to whatever is who Imisi lived with,
Mm-hmm.
bonded with. So it's only right to like, okay, this is a person that, it did happen now.
Mm-hmm. Mm-hmm.
So because of that now, they are saying her mom, of course, had to fight against that. So hope you understand it, right? But for her mom now, she is saying Imisi needs or must come out and clarify what is happening, right?
Mm.
That she has asked her mother, she has asked her sister, whether any of this happened, and they said no. So, waiting be this.
If you are,
All right.
yeah, you don't.
Yeah.
Mm-hmm.
All right. Well, Son of Clan, let us know what you feel about that, because aside that, that's how, the said that Imisi's, of course, mom had to, like, go apologize on TikTok, for the video she made, you understand, right?
Okay. I just let me reserve what I want to say.
That it wasn't in it wasn't intent, it wasn't intentional for her to do that, you understand, right?
Mm-hmm. Mm.
And of course, she had to, like, end it with her pleading for forgiveness. That's asking Imisi for forgiveness, right?
Yeah.
And I don't know how that message was so crazy, because you can see it, right? You know, how it's stated here about, saying I'm apologizing to everyone, and of course, tag the Imisi.
Mm-hmm.
I'm just trying to make things right. And I do not know that my video will go the wrong way. Forgive me, Mr. Whatever that is happening. All right. Well, Salam Clan, like I said, well, let us know what you feel about this, right?
Hmm.
A very, very crazy situation. Very crazy, right?
It is. It is.
Away from that, right? And of course, this person, of course, made a statement about Imisi, right?
Mm.
Concerning trends or whatever, right? This person said, even with all the clout chasing and using all the BBN boys to trend and buying flowers for men or whatever, miserable no see trend table. Now, how does trend put money on your table? She's chasing the bag and you're talking about trend table. Are you that daft?
Yeah.
I don't understand. Person they chase bag, you talk about trend table. You're talking about trend table. Like, what is wrong with you people?
Hmm.
Very stupid set of people. Well, away from that, that's this person, Sultana.
Do you know? Because his name was there.
Lady's name was there.
Yeah.
Okay, so how has that helped on Didi in any way?
Telling
How has that helped on in any way?
you.
Please get lost, please. Away from that set of client, of course, yeah, it seems as though some people get, yeah, they are trying to, like, show that maybe they care for Sultana, but in other words, it's them giving, showing how stupid they are. I don't know what kind of fan base is this, right? And now this person has sold Sultana this right and snap, right? Sultana, please. Is this the only bag you have? Please use another bag now. This is the fifth time I'm seeing you holding this bag, crying.
Wow.
Right?
The audacity.
You understand, right? Sultana responded. Now Sultana said, Rashida gifted it to me and I adore it. Luxury isn't in switching. It's in cherishing. I will wear what I own as I please. Like the audacity of SNM Clan.
Because of competition, because of how you want to come on X and talk about how your favor switching bags.
Yes. Yeah. Yeah.
You see how stupid you people are?
Yeah. Like, senseless bunch.
Eh? So your bragging rights that when your fave they switch, they change bag.
They change back.
Instead of una make una get time to the work of una say that they talk on you are finished though.
Ah. Yeah. Yeah.
You are finished.
It's actually crazy.
You are gone.
The things that make you guys feel so good.
Exactly.
It's crazy.
You dey cry because say she did, you know change. Oh, you dey cry because of that. You are gone.
Yeah. They do it today, they too now.
Mm-hmm.
There was a time that they kept wearing that black bag.
When they about the whole yeah, you back yourself right. They did about you know the freshness of mingle.
Yeah.
These are the two we approve of.
Yeah. They still did it to the bag. There's one black bag, leather bag she wears all the time.
Are you serious?
Yeah, they'll be like, I need to change this bag now. She's like, oh yeah, this is her everyday bag. Now they're doing it to Sultana.
You have no right. Nobody give you that right. Sorry, you are not. You are not even close to you. You don't exist, right?
It's crazy.
Because another person because set this right that what's really going on? You aren't doing much. Are you sure you won't lose all the fans due to them not having anything to work with in regards to brands and your growth? And of course, Sultana responded and said, I don't move on demand and I am in no race for relevance. My journey is intentional, quiet, and built for longevity. I move when it's time, not when you want. If it unsettles you or you don't see it, adjust your expectations, not my pace. Like, what's in the happen?
I mean, I don't know what they expect her to do, to be honest.
See una.
I don't know what they expect her to do.
Now, she won't put on that pressure. See, look, these people, I keep saying, they don't matter.
Yeah.
Do your stuff, run your race.
Do you know why?
They are doing this because they want to compete with other people.
Yes, the fans are under pressure.
Don't you get it? Yes.
The fans are under pressure.
Yes, they don't really care. They just want to use you as bragging rights.
They are feeling so stuck, like, oh.
Sure, you get, right? So when you're under pressure and you crash in the moment, and you're not necessarily going to suffer it.
Mm. Mm-hmm.
Now then go save you.
Mm-hmm.
Free them. Do your stuff. And that was a very, very, very good response from Sultana.
Yeah. Wow, it's crazy.
Understand?
Yeah.
I mean, what the hell?
Your fans are going to leave you. Oh, una day, you don't get, like, una day faithful before.
I like, is you know they happen. That's what I'm saying.
Una day faithful before.
You know, you're not Facebook before now.
Won't you still like vamut?
Won't you still move to the next housemate that comes?
Please, please move ahead.
I don't tell now this thing last year. I told people the same thing, right?
Move ahead, Joe.
Last time when I cry, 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 cry about no lose get housemate. You don't tell now say the next week go now go forget them.
Mm-hmm. Nonsense.
Useless people. Now I talk about how you said don't you there. We're not gonna leave before. Get out, please.
Eh.
Get out. Get out. Smelling lots. Don't you leave before? We told you people are loyal. You are not loyal. You are not. You are not faithful.
At all. Mm-mm.
So you shut the hell up and let her be. And also the table, please.
Nah.
All right, System Clan. It is what it is. Well, you read in the jury moment comment. Yeah, let us know. Yeah. By the way, Victory, of course, had a very successful homecoming.
Oh yeah, it was amazing.
Congratulations to you for Victory.
I saw a few people.
Amazing stuff. Yeah.
Joanna, yes.
Zita. Victory Park.
Yeah, Joanna Denari, Zita.
Paco. Mm-hmm. Yeah, it's just like a mini reunion there.
Yeah.
Yeah, crazy.
Yeah.
Amazing stuff. Amazing stuff. So, wow, Joanna and Victory. Oh, I never. Okay. Amazing.
Yeah. Cool.
All right, just I'm going to ready in the journal, moment comment here. Let us know what you feel about this video. If you love this video, please make sure you give this video a thumbs up, like your videos, you share videos, or subscribe. As we say thank you guys. The best, you guys are awesome. Always remember, never to give up, be the best at what you do. No success is guaranteed. It's not an option. And today, guys, are just guys, peace, yebo, chakalaka.
Peace, chakalaka.